Ṣọlá rẹ̀ àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Àwa márìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kúyè. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwa márìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kúyè. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwa márìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kúyè. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé. Àwa márìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kúyè. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun.
Ọlọ́run ọba Elédùmarè, ìwọ náà ni màá wárí fún. Ọlọ́run ọba Elédùmarè, àní ìwọ ni màá kí. Ọlọ́run ọba Elédùmarè, ìwọ ni màá gẹ̀. Ìwọ náà ni màá fi gbogbo ohùn mi ni màá fi máa gbéga. Ọlọ́run àwámárìdí, Ọlọ́run tó ga tí ò sẹ́ni tó ga tó, Ọlọ́run tó fẹ̀ tí ò sẹ́ni tó fẹ̀ tó, Ọlọ́run ọba Elédùmarè tó ṣẹ̀dá gbogbo kó wa wá, kábíyèsí rẹ̀ Elédùmarè. Èmi a máa ní àwámárìdí, àwámárìdí, àwámárìdí lórúkọ rẹ̀. Kábíyèsí, ibo gan-an lẹ̀dá ò bá ti bẹ̀rẹ̀ sí ní kì ọ́? Báwo ni ká ṣe kì ẹ́ tó? Ibo ni ká ti mú kíkì rẹ ní kíkì? Torí pé ìwọ gan-an ni wọ́n ń pè ní àkìkìtàn Olódùmarè. Ọlọ́run àwámárìdí, mo tún ti dé o sórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámúyè TV and Radio tẹ̀tí náǹfààní láti máa wò wá kedere. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámúyè TV and Radio náà là ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ eléyìí tẹ̀ ní sí wa. Ẹ kú lé lọ́kùnrin, ẹ kú lé lóbìnrin, ẹ kú lé lọ́mọdé, ẹ kú lé lágbà ní gbogbo ọbẹ̀ tẹ̀ tí náǹfààní láti máa wo ìkànnì yìí, Àlìyámúyè TV and Radio. Ẹ káàbọ̀ sórí ètò Àwámárìdí.
Àrà tún ti dé. Àwa márìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kúyè. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà, bó ṣe ń.
Orí ètò Àwámárìdí, ibi tá a ti ń rin ìrìn àjò lọ sí àwọn ibi ìgbafẹ́ wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ibi tá a lè tọ́ka ẹ̀ gẹ́gẹ́ bí àdìtú, tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí àdìtú Elédùmarè, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba tí kò ṣeé tú wò, òun náà là ń gbéyàwó lórí ètò yìí pẹ̀lú èmi olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, àyànfẹ́ yín, ẹni tí ẹ fẹ́ tọkàntọkàn, awakọ̀ yín lórí afẹ́fẹ́, amúnirìnrìn àjò lórí afẹ́fẹ́, Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá náà lórúkọ mi. Tẹ̀ ní àǹfààní láti máa wò mí kedere o. Ẹ̀yin tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ ti ń bá wa rìnrìn àjò náà bọ̀, à ń kí yín púpọ̀ wípé ẹ ṣeun o. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tí ó jẹ́ kẹ́ ẹ máa rí mi gbọ́. Ibrahim Onígbíndé aránibánidébẹ̀, ìyẹn dúró gbágbágbá sójú òpó ayélujára tẹ́ fi ń àǹfààní láti máa rí mi wò. Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, ìyẹn dúró gẹ́gẹ́ bí olóòtú ètò yìí. Ó yá, ẹjẹ́ àjọ bẹ̀rẹ̀ ìrìn àjò wa padà níbi tá a fi tì sí ní ìjẹ́jọ́ lórí ìrìn àjò tá a ń bá bọ̀ nípa omi ìṣànsílẹ̀ kan tí a pè ní omi ìṣànsílẹ̀ Olúmírìn tó wà ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ náà làátún padà sí tá a tẹ̀síwájú ń bẹ̀ níbi tá a bá ìrìn àjò náà dé. Ẹ̀yin náà náǹfààní láti darapọ̀ mọ́ wa láti lè máa wò wá kedere, yálà lójú òpó Facebook, YouTube, Instagram, Twitter, TikTok. Ẹ darapọ̀ mọ́ wa kedere náà lẹ́ẹ̀ máa rí wa wò ńbẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú padà ní ìrìn àjò omi ìṣànsílẹ̀ Olómìnrìn, ibi tá a bá dé ní ìjẹ́jọ́. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfọkànbámi rìnrìn àjò.
Àwúrà olú onílé bò.
Àmàwò márùn ó máa kú ọ̀la, yèyé kàárè ọlọ́wọ́ idẹ.
Àwúrà olú onílé bò. Àmàwò márùn ó máa kú ọ̀la. Yèyé kàárè ọlọ́wọ́ idẹ. Yèyé dé.
Ibi gbogbo lọ́nà.
Ládé kojú o.
Ibi gbogbo lọ́nà.
Kì í dí mọ́mí.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí. Ní ìjẹ́jọ́, mo ní àǹfààní láti béèrè béèrè. Mo ní kí a fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ fún ìbéèrè tí mo béèrè, tí mo fi sọ pé kí lorúkọ arábìnrin tí mo sọ pé òun àti àwọn ará ẹ̀ wọ́n jọ rin ìrìn àjò. Ìbéèrè tí mo béèrè nìyẹn. Mo wá béèrè pé ọjọ́ mélòó ni wọ́n fi rin ìrìn àjò náà. Mo dẹ̀ tún béèrè wípé ibo ni ibi tí omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, ibo ló wà? Àwọn ìbéèrè tí mo béèrè lọ́sẹ̀ tó kọjá nìyẹn, ṣùgbọ́n a ò rí àǹfààní láti rí ẹni tí ó gba ìbéèrè yìí. Lẹ́nìí náà, a tún ní àǹfààní láti pe ìbéèrè. Ìbéèrè tá à ń fi síta yìí, bẹ́ẹ̀ bá ti ní àǹfààní láti gbà á, ẹ ti ní àǹfààní láti gba ẹ̀bùn nìyẹn lórí ètò yìí. Torí ẹ̀ láṣẹ ní kẹ́ máa bá wa pín in kárí ilé, kẹ́ máa bá wa pín in kárí oko. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí mo bá rìn àjò ọ̀hún dé nípa omi ìṣànsílẹ̀ Olúmìrìn. Mo ti sọ ìrìn àjò bí wọ́n ṣe rí bí Yèyé Ayé Akílà àti àwọn ará ẹ̀ bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ omi yìí lọ́dọọdún pẹ̀lú èèyàn. Nígbà tó yá, àwọn ará ìlú yìí, àwọn ará ìlú Ìrìntàdógún, wọ́n pinnu pé àwọn ò fi èèyàn bọ omi yìí mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi màálù, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi bọ́, kó tó wá di ìgbà ayé ọba Adéọ̀sùn, Ọba Stephen Adéọ̀sùn Akílà àti ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà, tí wọ́n dá bí fífi nǹkan bọ omi yìí dúró, tí wọ́n fi wá sọ di ibi ìgbafẹ́ eléyìí tí àwọn èèyàn tí wọ́n ní àǹfààní láti máa lọ síbẹ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, mo sọ fún wa pé ó ti di nǹkan tí àwọn èèyàn wá ń sanwó wọlé síbẹ̀ kó tó di pé wọ́n lọ wo omi yìí. Bẹ́ẹ̀ lílọ síbẹ̀ náà, ẹ̀ ń lọ ṣe fàájì, ẹ̀ ń lọ fara nísinmi ni. Ibi tí mo sì bá ìrìn àjò yẹn dé ní ìjẹ́jọ́, òun ní ibi kan tí mo ní wọ́n ń pè ní ibùba àbáláyé, ibùba àbáláyé eléyìí tí wọ́n ń pè ní historically important cave, tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Agbọ̀n Àgbélékú. Agbọ̀n Àgbélékú ti Ẹ̀rìn Ìjẹ̀ṣà ni wọ́n ń pe ibùba yìí. Àwọn ọdẹ tí wọ́n rí omi ìṣànsílẹ̀ yìí nígbà náà, àwọn ọdẹ yìí ni wọ́n máa ń fi ibi Agbọ̀n Àgbélékú yìí ni wọ́n máa fi ń ṣe ibi ìsinmi wọn, ni wọ́n máa ń fi ara sinmi ṣoko síbẹ̀ tí wọ́n bá ti ṣọdẹ lọ tàbí bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ, wọ́n á sinmi ń bẹ̀. Ibùba yìí, ọ̀nà àti débi omi ìṣànsílẹ̀ yìí ló wà, léyìí tó túmọ̀ sí wípé kẹ́ ẹ tó débi tí omi yìí wà, ẹ máa kọ́kọ́ kan Agbọ̀n Àgbélékú tí mò ń sọ yìí, tí àwọn ọdẹ yìí tí wọ́n ti máa ń sinmi. Ibùba yìí, ìyẹn cave tí mò ń sọ yìí, historically important cave yìí, ó lè gba èèyàn tó jẹ́ 50 lẹ́ẹ̀kan náà. Ìyẹn ni pé béèyàn 50 bí wọ́n bá ń wọbẹ̀, ó sì lè gba àwọn èèyàn 50 yìí.
Èèyàn tá a mọ̀ sí 50 lẹ́ẹ̀kan ṣo. Lẹ́yìn tí àwọn ọdẹ yìí tí wọ́n kú, àwọn aráàlú wọ́n tún mú ibùba yìí, wọ́n tún sọ ọ́ di ojúbọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ ibùba yìí, wọ́n máa ṣètùtù ńbẹ̀, léyìí tó jẹ́ pé ọdún mẹ́ta mẹ́ta ni wọ́n ní àǹfààní láti máa bọ ojúbọ agbọ̀n àgbélékùn yìí. Nígbà tó di ìgbà àkókò ọba Àlóà, ọba Àlóà, ṣé ń fi ọkàn bá mi lọ? Torí tí n bá máa mú ìbéèrè, kẹ́ ẹ lè mọ ibi tí màá ti mú ìbéèrè mi jáde o. Nígbà tó di ayé ọba Àlóà, ọba Àlóà yìí ló wà lórí ìtẹ́ nígbà náà, ṣùgbọ́n ibùba yìí ó ti wá di ibi ìwólulẹ̀, léyìí tí ó jẹ́ pé wọn ò bọ ojúbọ yìí mọ́. Ẹni tó bá fẹ́ lọ sí ibùba yìí, ìyẹn ni pé téèyàn bá fẹ́ dé ibi tó wà, ó gbọ́dọ̀ rọra máa rìn ni, nítorí ọ̀nà àti débi tí ibùba yìí tó wà kì í ṣe ọ̀nà tó dùn ún rìn dáadáa láti débẹ̀, kì í ṣe ọ̀nà tó já gerege. Lẹ́yìn tẹ́ bá kúrò níbi agbọ̀n àgbélékù yìí tán, lẹ́sẹ̀ máa wá dé ìpele àkọ́kọ́ omi ìṣànsílẹ̀ Olúmìrìn. Ẹ̀yin tẹ́ ẹ ti ń fi ọkàn bá wa bọ̀, mo sọ fún wa pé ìpele méje ní omi ìṣànsílẹ̀ Olúmìrìn ló pín sí. Bẹ́ẹ̀ bá ti kúrò ní agbọ̀n àgbélékú, lẹ́sẹ̀ máa dé ìpele àkọ́kọ́ tó jẹ́ ìpele omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí. Ìpele omi àkọ́kọ́ yìí, ní gíga ẹ̀, ó ga ní ìwọ̀n mítà 14. Ṣé ẹ gbọ́? Ìpele omi ìṣànsílẹ̀ Olúmìrìn àkọ́kọ́ ó ga ní ìwọ̀n mítà 14, 14 meters ní gíga ẹ̀ láti òkè sísàlẹ̀, níbi tí ó ti ṣe odò kékeré kan eléyìí tí àwọn èèyàn tí wọ́n lè wẹ̀ ń bẹ̀ dáadáa. Ibi odò yìí kò yọ ọmọdé, kò yọ àgbà sílẹ̀ láti wẹ̀ ń bẹ̀. Ẹ wá gbọ́ o, àwọn ọmọdé láti bí ọdún 5, 6 sókè tí wọ́n ní àǹfààní láti lè wẹ̀ dáadáa ni mò ń sọ nípa wọn o. Kì í ṣe bí àwọn ọmọ òkókó àbí ọmọ kékeré tí kò lè wẹ̀, ṣùgbọ́n bí èèyàn bá ti ní àǹfààní láti lè wẹ̀, ó ti lè wẹ̀ nínú omi ìṣànsílẹ̀ Olómìnrin yìí níbi tí ó ṣe odò yìí sí. Wọ́n ti lè wẹ̀ ńbẹ̀ láti ọdún 6, wọ́n lè dúró sí abẹ́ omi yìí látàrí bó ṣe ń ṣàn láti òkè wá sísàlẹ̀. Látọdún 5, 6 sókè, wọ́n lè dúró sí abẹ́ omi yìí. Omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, bẹ́ẹ̀ bá dé àyíká ẹ̀, ẹ ò lè ní àǹfààní láti bá ẹranko kankan pàdé ní agbègbè yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ di àkókò tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ wá bí mi pé kí nìdí tó fi jẹ́ pé tẹ́ ẹ bá dé ibi omi ìṣànsílẹ̀ yìí, ẹ ò lè bá ẹranko kankan ńbẹ̀. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi rìnrìn àjò lórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámúyé TV and Radio, tẹ́ ti ní àǹfààní láti máa wò mí, tẹ́ sì ń gbọ́ mi kedere. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa o, ẹ ṣeun wípé ẹ̀ ń bá wa rin ìrìn àjò náà eléyìí tá a pè ní Àwámárìdí. Mo ń lọ kí n padà wá, bí n bá lọ bí n bá dé, kí ni ìdí ẹ̀ tí àwọn ẹranko tó fi jẹ́ pé wọn ò sí ní agbègbè omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí? Ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀.
Alágbó alágbó àwẹ̀yẹ.
Alágbó àwẹ̀yẹ.
Ọládé kojú o.
Alágbó àwẹ̀yẹ.
Bá ń kọ́mọ mi.
Alágbó
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ ìṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Zion. The name I know when we talk of top-notch fashion, House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer song films pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò. Mo débẹ̀, ojú mi ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ lo jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 8165618. House of ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have how to successfully, without stress, help you process and secure your visa to anywhere you want: permanent residential visa, visiting, a student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us. Of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, Canada, within a twinkle of an eye. We offer Hajj and Umrah services. What are you waiting for? Consult us at number 9, Town Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ kórè yèyé o, ẹ kó.
Àtẹ́wọ́ mo bá làwọn omi ní kọ́ bá ṣe ń gẹ̀rùn orí ló ń sí ọ̀lẹ́ inú aboyún kò sẹ́ni tó yé omi inú àgbọn kàyéfì ló jẹ́ iṣẹ́ Olódùmarè máa máa ní. Àwa máa rí bí níṣẹ́ rẹ̀ o.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ Ọlọ́run Ọba Elédùmarè àwámárìdí ni, tí ò sẹ́ni tó lè tú wò, kò sí ẹni tó lè yẹ̀ wò, kò sí ẹni tó sì lè sọ pé báyìí ni Ọlọ́run Ọba Elédùmarè ló ṣe ń ṣiṣẹ́ ẹ̀ sí. Fún ìdí èyí la ṣe ń sọ pé Ọlọ́run àwámárìdí, kábíyèsí rẹ̀. Mo ń sọ nípa omi ìṣànsílẹ̀ Olúmírìn ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rìn Ìjẹ̀ṣà wà níjọba àbílẹ̀ Orí Adé nípínlẹ̀ Ọ̀ṣun. Ibi tí mo bá a dé ni wípé kò sí ẹranko kankan ní agbègbè omi yìí. Ìdí ẹ̀ pàtàkì tó fi jẹ́ pé tẹ́ ẹ bá dé ibi omi ìṣànsílẹ̀ Olúmírìn yìí, ẹ ò lè bá ẹranko ń bẹ̀. Ìdí ẹ̀ náà ni wípé ariwo omi yìí ló ń lé àwọn ẹranko sẹ́yìn ní agbègbè yìí, torí ìṣọwọ́ tí omi yìí tó fi máa ń pariwo, ó ká sọ pé òun bóyá òun ló ń dẹ́rù bà àwọn ẹranko yìí tí wọn fi ń ní àǹfààní láti wà ní agbègbè omi yìí ni. Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n béèyàn bá ti dé ibi omi ìṣànsílẹ̀ Olúmírìn yìí, pàápàá ìpele àkọ́kọ́ yìí tí mo ní ó ga ní ìwọ̀n mítà 14 láti òkè wá sàlẹ̀, ìṣọwọ́ tí omi yìí tó fi ń pariwo, ẹ̀yin gan àtòkè ìrìlẹ̀ ti máa gbọ́rò ẹ̀ bó ṣe ń pariwo sí. Ìpele àkọ́kọ́ omi yìí, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ṣe ìrìn àjò afẹ́ lọ sí ibi omi ìṣànsílẹ̀ yìí, Ìpele àkọ́kọ́ yìí ni wọ́n máa ń sábà dúró sí. Ó lójú arìnrìn àjò tí wọ́n máa ń lọ síbi omi yìí tí wọ́n mọ̀ yìí pé omi ìṣànsílẹ̀ Olómìnrìn ìpele 7 ló pín sí. Ó lójú àwọn tó mọ̀, ṣùgbọ́n ìpele àkọ́kọ́ yìí ni àwọn èèyàn máa ń sábà dúró sí. Báwọn bá sì ti dúró, tí wọ́n ti ya fọ́tò, tí wọ́n ti ṣeré, tí wọ́n ti wẹ̀ lábẹ́ omi yìí, ó lè jẹ́ pé wọ́n ń bọ̀ lé tiwọn nìyẹn, nítorí ìpele àkọ́kọ́ yìí ó máa ń tẹ́ wọn lọ́rùn púpọ̀. Ìpele àkọ́kọ́ yìí náà dẹ̀ ló gbajúmọ̀ jù káàkiri àgbáyé, léyìí táwọn èèyàn tí wọ́n mọ omi yìí mọ́. Nígbà tí mo ní àǹfààní láti lọ síbi omi yìí, eléyìí tí ẹ ní àǹfààní láti rí àwòrán ẹ̀ yìí, mo ṣe dàńsákì fún iṣẹ́ ọwọ́ Ọlọ́run Ọba Elédùmarè, torí ńgbà tí mo rí omi yìí bó ṣe ń ṣe, mo gbìyànjú láti wo bí tí omi yìí tó ti ń ṣàn jáde. Gọ̀ọ̀rọ̀gọ̀ lómi yìí ń dà látòkè sísàlẹ̀ bí ìgbà téèyàn ń ṣí ẹ̀rọ ńlá kan, kò dẹ̀ sẹ́nì kankan ń bẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, omi yóò torí ẹ̀ dáwọ́ dúró ní bó ṣe ń ṣe yìí. Mo ní àǹfààní láti débẹ̀, èmi náà mojú ajé kò ní sọ. Ìpele àkọ́kọ́ táwọn èèyàn máa ń sábà dúró sí yìí, òun ni èèyàn máa kọ́kọ́ kàn gbàrà. Ṣùgbọ́n bí èèyàn bá wá fẹ́ tẹ̀síwájú iṣẹ́ ìwádìí bí irú ìyí tèmi ṣe lọ síbẹ̀ náà ló máa ń tẹ̀síwájú lọ sí àwọn ìpele tó bá kàn láti tẹ̀síwájú kúrò ní ìpele àkọ́kọ́. Ó yá, ṣé kò ì tí ì rẹ̀ yín? Ṣé ìpele àkọ́kọ́ tẹ́ ẹ dé yìí, ṣé ẹ sì fẹ́ dúró síbẹ̀ àbẹ́ máa tẹ̀lé mi ká lọ sí ìpele kejì? Ẹ má jò rẹ̀ yín, ẹ jẹ́ àjọ nìṣó nípele kejì omi yìí. Ṣe mọ̀ pa àjọ rìnrìn àjò yìí ni? Ẹ má jẹ́ kó jẹ́ mi nìkan ni mo fẹ́ dárìn yín. Òun náà lẹ́ ní àǹfààní láti máa wòye nígbà tí mo ní àǹfààní láti wà níbi omi ìṣànsílẹ̀ Olómìnrìn yìí. Òun lẹ́ ní àǹfààní láti máa wò lójú ìwòran yìí tí mò ń kan sára sí iṣẹ́ Ọlọ́run Ọba Elédùmarè. Ìpele kejì omi ìṣànsílẹ̀ yìí, ọ̀nà tí ó dé ìpele kejì yìí kì í ṣe ọ̀nà tí àwọn ọmọdé lè gbà, àfi àwọn ọmọdé tó bá láyà dáadáa tí wọ́n nọ́kàn akin ni wọ́n lè rin ọ̀nà yìí, torí àwọn àpáta kéékèèké wọ́n pọ̀ ní ọ̀nà yìí. Ọ̀nà òkè ni. Bí èèyàn bá máa lọ sípele kejì omi yìí, ọ̀nà òkè ló máa gbà. Kò tún wá ń ṣe ọ̀nà tó dán mọ́rán, tó dán gbọ̀nràn láti rìn. Èyí ni wípé èèyàn tó bá máa dé ìpele kejì yìí, bóyá ara àwọn nǹkan tó ń ṣokùnfà táwọn èèyàn kì í fi yára lọ sí ìpele kejì, kẹta, kẹrin tó fi dé ìpele kejì omi yìí rèé, torí ìpele kejì yóò dùn ún rìn láti débẹ̀, ó sì máa ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù láti rìn béèyàn ò bá nọ́kàn akin. Léyìí tí ó gbà tó ìrìn àjò 20 ìṣẹ́jú, ẹ̀ sì máa rìn tó bí 20 ìṣẹ́jú sí ìṣẹ́jú 15 kó tó di pé ẹ dé ìpele kejì omi yìí. Ìpele kejì omi yìí, ìwọ̀n tí omi eléyìí tó fi ń ṣàn láti òkè wá sí ìsàlẹ̀, títà kọ́kọ́, ìwọ̀n mítà 14, 14 meters ní ìpele àkọ́kọ́. Ìpele kejì, ìyẹn ń fi ìwọ̀n mítà 43, 43 meters lòun fi ń ṣàn láti òkè wá sí ìsàlẹ̀. Ẹ rí i pé yàtọ̀ ti wà ńbẹ̀. Ìpele àkọ́kọ́, ìyẹn ń fi 14 meters ó fi ń ṣàn látòkè wá sísàlẹ̀. Ìpele kejì, Ìyẹn ń fi 43 meters, ẹ wò yàtọ̀ síra wọn, òun fi ń ṣàn wá sísàlẹ̀. Òun náà ṣe odò sísàlẹ̀ bíi ti ìpele àkọ́kọ́. Nínú odò tẹ́lẹ̀ yìí ṣe sísàlẹ̀, kò sí àpáta nínú odò tóun ṣe. Ìpele àkọ́kọ́, àpáta wà nínú odò yìí tóun ń ṣe nísàlẹ̀, ṣùgbọ́n ìpele kejì yìí kò sí àpáta nínú ẹ̀ rárá. Ó dàbí àwọn odò bí ìgbà tá a bá sọ pé bíi swimming pool, bíi bẹ́ẹ̀ gan-an ní ìpele kejì yìí, bẹ́ẹ̀ gan-an lórí. Ó jìn níwọ̀nba. Ìpele kejì yìí sì ní omi tó ga jù nínú gbogbo àwọn ìpele omi yìí. Ẹ gbọ́, mítà tí àkọ́kọ́ ìyẹn jẹ́ 14 meters, mítà kejì ó jẹ́ 43 meters tí wọ́n fi ń ṣàn láti òkè wá sí ìsàlẹ̀. Ìyẹn ni pé tẹ́ ẹ bá dé ìpele kejì yìí, omi odò èyí tí òun ṣe sísàlẹ̀ ó tún dùn ún wẹ̀ dáadáa ju ìpele àkọ́kọ́ tí àwọn èèyàn máa ń sábà dúró sí lọ. Bẹ́ẹ̀ sì rí, àwọn èèyàn kì í yára débẹ̀. Tẹ́ ẹ bá máa bá àwọn èèyàn ní ìpele kejì yìí, kò lè jẹ́ èrò bíi tìpele àkọ́kọ́. Ó dùn wẹ̀ dáadáa. Bó bá wù yín nípele kejì tá a dúró tá a dé yìí, tẹ́ bá rí i pé ẹ fẹ́ dúró kẹ́ máa ṣe fàájì yín, ẹ lè dúró. Ṣùgbọ́n ẹ já nìṣó ní ìpele kẹta. Ìpele kẹta omi ìṣànsílẹ̀ Olómìnrin ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà níjọba ìbílẹ̀ Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ náà látún kọrí sí báyìí o. Ìpele kẹta omi ìṣànsílẹ̀ yìí, ọ̀nà tó yọ sí ìpele kẹta yìí, ìyẹn jẹ́ ọ̀nà tó rọrùn láti rìn dáadáa. Ó ti yàtọ̀ sí ìpele kejì. Ọ̀nà ti ìpele kẹta ìyẹn rọrùn láti rìn, ó dùn rìn. Àwọn àpáta tó wà lójú ọ̀nà eléyìí, àwọn fi ààyè sílẹ̀ fẹ́ẹ̀yàn láti rìn kọjá. Òkè gígùn ni òun náà. Ìyẹn ni pé láti pele àkọ́kọ́ ẹ máa gun òkè sí pele kejì, sí ìpele kẹta ẹ máa gun òkè sí ìpele òun náà ni. Àwọn tí ó bá wù wọ́n ni àwọn tún máa tún gbìyànjú láti dé ìpele kẹta yìí láti tẹ̀síwájú fún iṣẹ́ ìwádìí bí irú eléyìí tèmi bá lọ síbẹ̀ náà, ó sì ní àǹfààní láti tẹ̀síwájú. Ṣé ẹ wá rí ìpele kẹta yìí, òun tún jẹ́ àyè kan lọ́tọ̀ eléyìí tí àwọn èèyàn tí wọ́n tún lè fi ara pamọ́ síbẹ̀ wípé wọ́n ń sinmi. Eléyìí tún jẹ́ pé tó o bá wà ńbẹ̀, ẹnikẹ́ni lè má dẹ̀ ẹ́ láàmú ní ìpele kẹta yìí. Ìyẹn ni pé ó fààyè sílẹ̀ fún ìdáwà eléyìí tí àwọn olóyìnbó tí wọ́n pè ní a little bit privacy. I want to be alone. I don't want anybody to disturb me. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni dà mí láàmú. Ìpele kẹta yìí, ààyè wà láti dúró ńbẹ̀. Ìpele kẹta yìí òun ò dàbí àwọn ìpele àkọ́kọ́ àti ìpele kejì, kò fi bẹ́ẹ̀ tóbi bíi àwọn ìpele yìí. Nítorí àkókò, ẹja nìṣó nípele kẹrin. Ọ̀nà ìpele kẹrin ìyẹn dàbí kéèyàn máa wá jáde bọ̀ látinú kòtò. Bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ jáde látinú kòtò sókè, bẹ́ẹ̀ nípele kẹta, ìpele kẹrin yìí bẹ́ẹ̀ lórí. Tí èèyàn bá ti dé etí kòtò yìí, a máa wo ìpele kẹrin yìí nísàlẹ̀. Ìyẹn ni pé tó o bá ti gòkè tó o dókè, wàá máa wo ìpele kẹrin yìí, wàá máa wò ó nísàlẹ̀ tí ìyẹn dàbí kòtò. Tẹ́ ẹ bá ti wá ń lọ sí ìpele kẹrin yìí, Ó ní ọ̀nà jíjìn sísàlẹ̀, léyìí tó túmọ̀ sí wípé àti bọ́ọ̀lẹ̀ sí ìpele kẹrin yìí, ó tún pẹ̀lú nǹkan tó jẹ́ tá a lè sọ pé ó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tún máa sá sẹ́yìn láti máa tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò fún ibi omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, torí ìpele kẹrin yìí, èèyàn tí ò bá lẹ́kàn, irú ẹni bẹ́ẹ̀ lè má lè sọ̀kalẹ̀ lọ sí ìpele kẹrin, toró máa bọ́lẹ̀ bí ìgbà tó ń gun òkè bọ̀ wá sísàlẹ̀ ló fi máa bọ́ sí ìpele kẹrin yìí. Tó bá dẹ̀ ti ń bọ̀ nípele kẹrin, o ní láti máa di igi kó máa dì í mú, bẹ́ẹ̀ kó máa fọwọ́ di àpáta mú, kó máa gbókìtì. Mo rò pé ń fọkàn bá mi lọ wípé lára àwọn nǹkan eléyìí tí ó fi jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ tí àwọn èèyàn kì í fi ní àwọn ń lọ sí àwọn ìpele tó kù omi yìí tó jẹ́ ìpele àkọ́kọ́ nìkan ni wọ́n máa ń fẹ́ dúró sí. Èèyàn tó bá gbìyànjú jù ló ń dé ìpele kejì, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí làwa bá lọ. A ní láti ṣọkàn akin, a ní láti fi ọkàn ọkùnrin láti fi gbé e tó fi di pé a rọra rìn ká má bàa ṣubú tá a fi bọ́ sí ìpele kẹrin omi yìí. Mo ń sọ nípa omi ìṣànsílẹ̀ Olómìnrin tó wà ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà, eléyìí tẹ́ ẹ mọ̀ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi náà ni mò ń rí yín o. Mò ń bọ̀ láti wá kí yín dáadáa. Ọ̀nà tó yọ sí ìpele karùn-ún, nítorí àkókò, ìyẹn rọrùn díẹ̀ láti rìn, ṣùgbọ́n èèyàn sì ní láti tún máa di nǹkan mú pọ́n òkè láti tẹ̀síwájú sí ìpele ìrìn àjò omi ìṣànsílẹ̀ karùn-ún ni, léyìí tí ó tó 20 mítà, ìyẹn ṣíṣàn tiẹ̀. Ṣùgbọ́n ṣíṣàn tiẹ̀ kì í ṣe látòkè wá sísàlẹ̀, bí omi odò ní ìpele karùn-ún yìí, omi odò kékeré eléyìí tó ń ṣàn ńlẹ̀ńlẹ̀ ní ìpele karùn-ún yìí, òun ò ṣàn wá látòkè bí àwọn tó kù. Tí èèyàn bá wà ní ìpele karùn-ún yìí, ó dàbí ìgbà téèyàn bá wà nínú ibùba, ìyẹn cave, tí ó kún fún igbó ni. Lára àwọn nǹkan tí mo ṣe sọ pé àwa ṣọkàn akin nìyẹn, torí ìpele karùn-ún yìí igbó pọ̀ ń bẹ dáadáa. Mo rò pé ń fọkàn bá mi lọ. Láti jáde kúrò ní ìpele karùn-ún, èèyàn tún ní láti jáde sókè kúrò sínú kòtò míì. Ẹ̀ ń rí i pé nípele nípele ní ọ̀rọ̀ omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí ló wà. Tẹ́ ẹ bá máa wá dé ìpele kẹfà omi ìṣànsílẹ̀ Olúmìrìn eléyìí, òkè tó yọ sí ìpele kẹfà, ìyẹn ò nira láti rìn, bẹ́ẹ̀ náà ni kò nira láti lọ síbẹ̀. Ìyẹn ìpele kẹfà omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí. Tẹ́ ẹ bá wá ti dé ìpele kẹfà omi yìí, bí omi odò nìyẹn náà tó rọra ń ṣàn lọ́wọ́ọ́rọ́wọ́, ìyẹn ò tiẹ̀ náriwo kankan rárá. Ẹ lè débẹ̀ kẹ́ gbọ́rọ̀ ariwo wípé omi wà ń bí, torí kì í ṣomi tó pọ̀ rẹpẹtẹ. Ìrìn àjò omi tí mò ń sọ yìí, omi kan ṣo náà sì ni o. Gẹ́gẹ́ bá a ṣe ń tọ ìrìn àjò náà bọ̀, omi kan ṣo tó lọ ṣàn sípele àkọ́kọ́, òun náà ló ń ṣàn nípele kẹfà yìí tó rọra ń ṣàn lọ́wọ́ọ́rọ́wọ́. Ṣé ẹ wá rí ìpele keje omi ìṣànsílẹ̀ Olúmìrìn? Kẹ́ ẹ tó dé ibi omi ìṣànsílẹ̀ Olúmìrìn tó jẹ́ ìpele keje, ẹ máa gba abúlé kan kọjá tí wọ́n ń pè ní abúlé Ọba Òkè. Abúlé Ọba Òkè, abúlé tí ẹ máa gbà kọjá nìyẹn kẹ́ ẹ tó dé ìpele keje omi ìṣànsílẹ̀ Olúmìrìn. Ẹ má gbàgbé Wípé ìpele méje náà ni omi yìí, ṣùgbọ́n kẹ́ ẹ tó débẹ̀, ẹ máa gba abúlé kan kọjá tí wọ́n pè ní Abúlé Ọba Òkè. Nǹkan kan máa ń ṣẹlẹ̀ béèyàn bá ní àǹfààní láti dé abúlé òkè yìí. Ẹ kú ìkàlẹ̀. Bí n bá lọ, bí n bá padà dé, kí ló ń ṣẹlẹ̀ béèyàn bá ní àǹfààní láti dé abúlé òkè yìí? Ẹ mò ń bọ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi lọ.
Kọ́ bá ṣe ń gbẹ̀rù orí ló ń sí ọ̀lẹ̀ inú aboyún, kò sẹ́ni tó yé. Omi inú àgbọn kàyéfì ló jẹ́, iṣẹ́ Olódùmarè máa máa ní. Àwa máa rí bí níṣẹ́ rẹ̀ o, àwa máa rí bí ọba ńlá.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. On how to successfully without stress help you process and to anywhere in the world. Do you want permanent residential visa and tourism visa, student visa to places like Asia, Africa? It's Tausaf Travels and Tour. Experience and expertise. Let's process you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. Consult us at number 9, Tausaf Central Mall, Sholanke Laroy Hotel, Abiola Way, Abeokuta. 08033 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to and thousands have been
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, buy àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà, àṣe àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and pẹ̀lú kò fi ń gbà fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kàmì. Èmi ni ó rà, èmi ni ó mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, ìjáàb àti àbáyà lóríṣiríṣi. House of Ziana wà ní Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of 56818. House of Ziana, ilé ìtajà tàṣọ àti nǹkan aṣaralóge yìí.
Àwa máa rí bí bàbá wa.
Àwa máa rí bí iṣẹ́ rẹ̀ o. Àwa máa rí bí ọba ńlá. Àwa máa rí bí iṣẹ́ rẹ̀ o. Àwa máa rí bí bàbá wa. Àwa máa rí bí iṣẹ́ rẹ̀ o. Olùdarí àwa máa rí bí ọba ńlá. Àwa máa rí bí iṣẹ́ rẹ̀ o.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámóyè TV and Radio, tẹ́tí náǹfààní láti máa gbọ́ wa, tẹ̀sí ń wò wá kedere. Mo ń sọ̀rọ̀ nípa omi ìṣànsílẹ̀ Olómìnrin tí Ẹ̀rìn Ìjẹ̀ṣà, eléyìí tí ẹ mọ̀ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls. Òun náà ni mò ń sọ nípa ẹ̀ lọ́wọ́. Mo sọ pé ká tó dé ìpele keje omi yìí, a máa gba abúlé kan kọjá tí wọ́n ń pè ní Abúlé Ọba Òkè, eléyìí tí wọ́n ń pè ní King of the Hills lédè òyìnbó. Abúlé Ọba Òkè yìí, kẹ́ ẹ bá mọ ìrìn àjò eléyìí tá a ti ń rìn bọ̀ láti ìpele àkọ́kọ́ omi yìí sí ìpele kejì, ìpele keje, kó tó di pa dé ìpele keje yìí, Abúlé Ọba Òkè yìí, ìrìn àjò tó wà láàrin ìpele àkọ́kọ́ sí Ọba Òkè, ìrìn àjò yìí ó jẹ́ mítà lọ́nà 600, 600 mítà, 600 meters, 600 meters ni ó fi lé láti rìn, tí gíga láti òkè sí ìsàlẹ̀ rẹ̀ tó fẹ́rẹ̀ súnmọ́ 300 mítà, Ìyẹn ni pé láti Ọba Òkè yìí sí ìsàlẹ̀ tó jẹ́ ìpele àkọ́kọ́ omi ìṣànsílẹ̀ Olómìíràn yìí, 300 meters, close to 200, 300 meters ní gíga ẹ̀ láti òkè sísàlẹ̀, ìyẹn abúlé Ọba Òkè sí ìpele àkọ́kọ́ tí tó jẹ́ Ẹ̀rìn Ìjẹ̀ṣà tí omi yìí tó wà. Ọ̀nà tí ó yọ sí ìpele keje yìí, ó jẹ́ ọ̀nà tí àpáta tó fẹ́ pọ̀ sí díẹ̀ ní ọ̀nà yìí. Lára àwọn àlejò tí wọ́n bá gbìyànjú láti dé ìpele keje yìí, ṣé ò gbàgbé pé mo ní abúlé yìí ni wọ́n máa gbà kọjá lọ sí ìpele keje omi yìí? Bí wọ́n bá wá ti ní àǹfààní láti dé abúlé yìí, gbogbo àwọn tó bá wá láti wọ́n bá mọ̀ pé ìrìn àjò omi ìṣànsílẹ̀ yìí ni wọ́n bá wọnú abúlé òkè, abúlé Ọba Òkè yìí, irú ẹni bẹ́ẹ̀ ó kú oríire o. Ẹni irú oríire wo ni irú ẹni bẹ́ẹ̀ ṣe? Torí ó máa dì, á di ẹrù, á di ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa dì padà wá sílé láwọn ẹrù ní nǹkan bí nǹkan jíjẹ ni mò ń sọ nípa ẹ̀, àwọn nǹkan bíi gàárì, àwọn nǹkan èrè oko tí àwọn ará ìlú yìí tí wọ́n máa fi ta lọ́rẹ nígbà tí ó bá náǹfààní láti wọ inú abúlé Ọba Òkè. Léyìí tó sì jẹ́ wípé ọ̀nà àti yọ sí ìpele keje yìí, òun ní ó tún ní ọ̀nà oko, wọ́n máa gba, a máa gba àárín oko kọjá ní, pàápàá àárín oko kòkó lójú ọ̀nà yìí, oko kòkó, oko ewé ẹran ó pọ̀ lójú ọ̀nà yìí dáadáa. Àwọn ewé ẹran yìí ni wọ́n fi máa ń pọ́n ẹ̀kọ tàbí mọ́ínmọ́ín. Ibi tí ìpele keje yìí wà, òun náà ni ẹ̀yìn abúlé Ọba Òkè, nígbà tí ìpele àkọ́kọ́ ìyẹn wà ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Ṣẹ́rípò ti yàtọ̀ tọ̀ síra wọn. Ìpele omi ìṣànsílẹ̀ Olómìnira àkọ́kọ́ ìyẹn wà ní ìpele, ó wà ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà, nígbà tí ìpele keje tómi náà tó ti ń bọ̀, ó wà ní Ọba Òkè. Kìlómítà 4 ló wà láàrin Ọba Òkè sí ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà gangan, kìlómítà 4. Ìyẹn ni pé láti Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ṣé ò gbàgbé pé mo ní èyí tí omi ìṣànsílẹ̀ yìí tó fi jìnnà sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà gangan, ó tó bíi kìlómítà 2, léyìí tó túmọ̀ sí pé lápapọ̀ gbogbo ìrìn àjò Ọba Òkè sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ó jẹ́ kìlómítà 4, 4 kilometers. Odò ní ìpele keje yìí kò sàn láti òkè wá sísàlẹ̀ bíi ti àwọn tó kù náà. Òun náà ò pariwo, ó rọra ń ṣàn lọ wọ́ọ́rọ́wọ́ ni. Ìpele keje omi yìí, òun náà ń ṣàn títí tó fi dé ìpele àkọ́kọ́ yìí ni, tó jẹ́ ìpele àkọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sábà máa ń dúró sí. Ààyè wà fún gbogbo èèyàn láti dé ibi omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí. Omi ìṣànsílẹ̀ Olúmìrìn, ọmọdé lè débẹ̀, àgbà lè débẹ̀, ọkùnrin, obìnrin, kò sẹ́ni tí ò náǹfààní àti débẹ̀. Lóòótọ́, láyé àtijọ́ wọ́n ń bọ omi yìí, ṣùgbọ́n ní ìsìn kì í ṣe omi tí wọ́n ń bọ mọ́. Ó ti di ibi ìgbafẹ́ tí àwọn èèyàn tí wọ́n ń lọ ọbẹ̀ lọ ṣe ìgbafẹ́, tí wọ́n ń lọ ọbẹ̀ lọ fún ara nísinmi, tí wọ́n ń lọ ọbẹ̀ lọ ṣe fàájì, tí kò sì ní sí nǹkan kan tó máa ṣe wọ́n.
Tá a bá wá ń sọ̀rọ̀ nípa àwọn bí omi ìṣànsílẹ̀ lórílẹ̀‐èdè yìí, tá à ń sọ̀rọ̀ nípa àwọn ibi ìgbafẹ́ lórílẹ̀‐èdè yìí, Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls, omi ìṣànsílẹ̀ Olómìnrin yìí, ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ibi ìgbafẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Kódà àwọn èèyàn ń rìnrìn àjò wá láti ìlú òyìnbó tí wọ́n sì ń wá síbi omi ìṣànsílẹ̀ Olómìnrin yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáyé ni wọ́n fi máa ń wá síbi omi ìṣànsílẹ̀ Olómìnrin yìí. Ẹ má bẹ̀rù níbẹ̀rù pé wọ́n ń bọ omi yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rárá, kò ní nǹkan kan ṣe mọ́, kò sí ọ̀rọ̀ bíbọ tàbí ṣíṣe ètùtù kankan mọ́ ní agbègbè yìí. Kẹ́ ẹ lọ bẹ̀, kẹ́ ẹ lọ ṣeré, kẹ́ ẹ fara nísinmi, kẹ́ ẹ wẹ̀, ẹ mú nǹkan ọ̀wẹ̀ yín dání. Òun ni bí omi ìṣànsílẹ̀ yìí ló dẹ̀ wà fún. Omi ìṣànsílẹ̀ yìí wá ti jẹ́ ọ̀kan lára àwọn ibi tó ń pawó wọlé fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ibi ìgbafẹ́ tó ń pawó wọlé fún ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n pọ̀ o, ṣùgbọ́n ọ̀kan gbòógì ní bí omi ìṣànsílẹ̀ Ẹ̀rìn Ìjẹ̀ṣà yìí lòun náà jẹ́. Afẹ́fẹ́ tó sì máa ń fẹ́ ní gbogbo àyíká omi yìí, afẹ́fẹ́ tútù ni tó máa ń mú ara sílé pẹ̀sẹ̀. Ẹni tó bá gbìyànjú láti dé ìpele keje omi tí à ń sọ̀rọ̀ yìí, kàkí irú ẹni bẹ́ẹ̀ kó ṣẹ́ látàrí àwọn ìrìn tó máa rìn, àwọn ìlàkọjá tó máa là kọjá lójú ọ̀nà. Kódà gan àwọn ará ìlú ọba òkè yìí, òun ni wọ́n ṣe máa ń mọ rírì irú ẹni bẹ́ẹ̀ tó bá náǹfààní láti dé ọba òkè yìí, tí wọ́n máa ń fún wọn ní àwọn nǹkan èrè oko bí iṣu, gàrí, àwọn nǹkan tí wọ́n máa fún wọn tó máa jẹ́ nǹkan jíjẹ náà ni wọ́n máa fún wọn. Òkè yìí, omi ìṣànsílẹ̀ Olómìnrin, béèyàn bá náǹfààní láti débẹ̀, kì í wùyàn kó tún kúrò ńbẹ̀ mọ́, torí bó o bá tiẹ̀ tó wá náǹfààní láti bọ́ sábẹ́ omi yìí, pàápàá ìwọ tó bá tún fẹ́ràn omi dáadáa, bó o bá dábẹ́ omi yìí, o lè má fẹ́ kúrò ńbẹ̀ mọ́ bọ̀rọ̀. O ní àǹfààní láti ya fọ́tò bó bá ṣe wọ̀n ẹ́, o ní àǹfààní láti ṣe fídíò bó o bá lọ síbẹ̀. Ṣùgbọ́n tó o bá ti wà ńbẹ̀, o ní láti ṣọ́ra ṣe pẹ̀lú àwọn àpáta eléyìí tí èèyàn máa ṣe àbápàdé ẹ̀ ńbẹ̀. Ẹ wò ó, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ó tó nínú ọbẹ̀ oge. Ẹ jẹ́ á máa bọ̀ nílé padà, ẹ jẹ́ á kúrò ní omi ìṣànsílẹ̀ Olómìnrin ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà níjọba ìbílẹ̀ Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ká máa bọ̀ nílé padà wá sílé. Ó yá, ẹ lọ palẹ̀ ẹrù yín mọ́ sínú ọkọ̀, ẹ jẹ́ á wa máa lọlé.
Ẹni tó yẹ omi inú àgbọn kàyéfì ló jẹ́ iṣẹ́ Olódùmarè máa ní. Àwa máa rí bí níṣẹ́ rẹ̀ o, àwa máa rí bí ọba ńlá. Àwa.
Riskat, ṣó o ti gbé báàgì? Ṣó o gbàgbé nǹkan kan? Rántí pé ìlú Abẹ́òkúta ó jìnnà sí ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ṣó o mọ̀ pé ò ní lè padà wá bó o bá ti lè gbàgbé nǹkan? Ibrahim Onígbìndé aránibánidébẹ̀, ṣé báàgì ẹ, ṣé gbogbo ohun tó o kó dání, ṣó o rántí kó o? Ṣó o gbàgbé fìlà? Ṣó o gbàgbé nǹkan kan? Ó yá, ẹ jẹ́ á máa lọlé. Ọ̀gá wa Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, ó yẹ ẹ̀yin náà jẹ́ á lọ, àbẹ̀ṣe ń gbádùn omi ìṣànsílẹ̀ Olómìnrin yìí ni. Ọ̀gá wa Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, ẹ jẹ́ á máa lọlé, ilẹ̀ tí ń ṣú, ẹ jẹ́ á máa lọlé padà ká lè tètè délùú Abẹ́òkúta padà. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí a jọ náà fàní láti rin ìrìn àjò wa tèní ní orí ètò tá a pè ní Àwa Márìdí.
Ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Bẹ́ẹ̀ ṣe wá ní àǹfààní láti darapọ̀ mọ́ wa náà là ń kí yín o. Jùmọ̀kẹ́ Abbas, wọ́n ní ẹ kú ètò. Ṣọwọlé Moshood Ọláìtàn, àwọn náà ń kí wa wípé ẹ kú ètò. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwa márìdì ni o. Azeez Soliu Olúgbilé láti ìlú Ìsẹ́yìn, àwọn náà wọ́n ń kí wa wípé àkó iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbóríyìn fún ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ wá já tún fi béèrè síbẹ̀ lọ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe fi sí lọ́sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ bá ti ní àǹfààní láti gba ìbéèrè yìí, ẹ̀bùn wà ńlẹ̀ fún yín tí kì í sì ṣe ẹ̀bùn àfẹnusọ má ṣe é. Ìbéèrè mi tọ̀sẹ̀ yìí: kí lorúkọ abúlé tí mo sọ pé ìpele keje omi ìṣànsílẹ̀ Olúmírìn? Kí lorúkọ abúlé tí mo sọ pé ìpele keje omi náà ó wà? Kí lorúkọ abúlé tí ìpele keje omi ìṣànsílẹ̀ Olúmírìn? Kí lorúkọ abúlé ọ̀hún? Ìpele àkọ́kọ́ omi yìí, mítà mélòó ló fi ń ṣàn láti òkè wá sí ìsàlẹ̀? Ó jẹ́ ìbéèrè méjì. Àkọ́kọ́, kí lorúkọ abúlé tí mo sọ pé ìpele keje omi ìṣànsílẹ̀ wà? Ìbéèrè kejì, omi ìṣànsílẹ̀ Olúmírìn àkọ́kọ́, mítà mélòó ló fi ń ṣàn láti òkè wá sí ìsàlẹ̀? Ẹ ní àǹfààní láti fi ìdáhùn yín sábẹ́ fídíò yìí tẹ̀ ní àǹfààní láti máa wò yìí. Ẹ fi ìdáhùn yín sábẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ti ní àǹfààní láti gbà á, á kàn sí yín bẹ́ẹ̀ ṣe máa gba ẹ̀bùn yín. Ẹní nǹkan tẹ́ ẹ fẹ́ bá mi sọ, ẹní nǹkan tẹ́ ẹ fẹ́ fi tó mi létí, àbí nǹkan kan tí ẹ wà lọ́dọ̀ tiyín náà tẹ́ ẹ fẹ́ ká mẹ́nubà lórí ètò tá a pè ní Àwámárìdí, ẹ jẹ́ n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sílẹ̀ fún yín, tàbí fún ìpolówó, ẹ fẹ́ fi nǹkan tó mi létí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lélẹ́yìí: 08148929993, 08148929993 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ní àǹfààní láti fi kàn sí mi tàbí fi bá mi sọ ohunkóhun tí ẹ fẹ́ bá mi sọ. Ẹ jẹ́ n máa wá lọlé o. Ibrahim Onígbìdé aránibánidébẹ̀, ó ṣé, mo dúpẹ́. Òun ló wà lójú òpó ìkànsíra ẹni tí ẹ fi ń ní àǹfààní láti máa fi rí wa wò lórí ẹ̀rọ ayélujára wa gbogbo. Riskat Fúnmiláyọ̀ ìyẹn lọ lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ẹ ní àǹfààní láti máa gbóhùn mi tẹ̀ ń gbọ́ ní dédé àkókò yìí. Ẹ ṣeun o, olóòtú ètò yìí Olúwafisáyọ̀mí Ajíbọ́lá. Ìpàdé wa ó tún di lọ́jọ́ 8 láṣẹ Èdùmàrè. Ibo là ń lọ lọ́jọ́ 8? Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ebè kan wà tí wọ́n ń pè ní níkíni? Ẹjọ́ òdòjọ́ 8, kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣọ́ wa ju ọjọ́ 8 lọ. Ire àtayọ̀ ló máa jẹ́ fún èmi àti yín o. Káfíńre àtayọ̀ náà pàdé lọ́jọ́ 8. Adéwálé Elégbèdé, Mr Destiny, Wálé Kádàrà lórúkọ mi. Ó dàbọ̀.